ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله، إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر، إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم. ثم الصلاة والسلام الأتمان الأكملان على المبعوث رحمة للعالمين، وعلى أهله وصحبه ومن والاهم بالحق إلى يوم الدين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ṣáájú, àwa ìṣọ́ látọ̀dọ̀ Ọlọ́run ọba ni, ọba alágbára jùlọ, lọ́wọ́ aburú àṣetán àti àwọn ìjọ rẹ̀. Àwa tọrọ ìtọ́sọ́nà Ọlọ́run ní gbogbo ìgbà kó máa bẹ pẹ̀lú wa nígbà tá a bá ń sọ ni, nígbà tá a bá ń rò ó, tá a bá ń sọ àbí tá a bá ń rìn àbí lórí gbogbo ìṣesí tí a bá wà. Nígbà tí a ṣe báyẹn, àtọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, òun àtàwọn ará ilé rẹ̀ àti gbogbo àwọn sahaba àti abálógbà àti gbogbo àwọn ẹni rere bẹ́ẹ̀ tí wọ́n ti wọlé lọ. Ìkẹyìn kò yọ àwọn tí wọ́n jẹ́ àwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n ṣe wàhálà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lórí ọ̀rọ̀ Ọlọ́run, lórí ọ̀rọ̀ pé kí ìgbésí ayé kó lè dára. Gbogbo wọn lápapọ̀, Ọlọ́run má ṣà bá kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Nígbà tí a ń tọrọ gbogbo àwọn àfáà tí wọ́n gbé iṣẹ́ yìí lọ́wọ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, nínú ìgbà yìí tó ti rí kọjá ni àbínú ìgbà yìí tá à ń bẹ yìí, àtàwọn tí ó tún máa gbé lọ́wọ́, Ọlọ́run kó fẹsẹ̀ wa lé náà, kó fa hàn wa lé náà, kó jẹ́ kí ní àjò wa kó lè dára. Nígbà náà la tún fàsìkò yìí tọrọ àánú Ọlọ́run ọba fún àwọn tí wọ́n ń ṣe agbátẹrù ètò yìí lórí Sunna TV tí a jẹ́ alámòjútó rẹ̀. Ọlọ́run, gbogbo ohun tí a ń ná, gbogbo ohun tí a ń lò, àdápadà rí, Ọlọ́run má ṣà bá ṣe fún wa. Èyẹn àwọn ọmọ Alhaji wa Zakariya Zaka Super, Ọlọ́run kó jẹ́ kí àránṣẹ́ Ọlọ́run kó máa bá wọn. Bàbá wọn náà tí wọ́n ti wọlé lọ àti àwọn òkú wọn lápapọ̀ àti òkú ìdílé ẹnì kọ̀ọ̀kan wa náà, àlékún ìkẹ́ Ọlọ́run àti àforíjì rẹ̀, Ọlọ́run má ṣà bá ṣe fẹ́nì kọ̀ọ̀kan. Gbogbo àwọn tí wọ́n wá já wọn ọmọ tí a gbé lọ́wọ́ dáadáa báyìí, ọba tó ní kẹ́yìn máa ná ń tẹ́ ẹ ní sójú ọ̀nà tọlọ́hun ọba, kọ́lọ́n jẹ́ kírun yín ó náà kó tún lè máa pọ̀ sí, kírun yín máa pọ̀ sí, kó ṣàwa náà bẹ́ẹ̀, kí Ọlọ́run kó fi bárkà sí dúkìá tìyín náà. Nígbà tí à ń tún ṣe àdúà fún gbogbo àwọn alágbàtẹrù, pàtàkì jùlọ Dr. Abdulrahim tí a jẹ́ alámòjútó gbogbo àwọn ètò wọ̀nyí, Ọlọ́run má ṣà bá kún wọn lọ́wọ́, bá yolùṣọ́ wọn. Gbogbo àwọn tí wọ́n jẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ láàyè yìí, tẹ́ ẹ fi ń rí wa wò, tẹ́ ẹ fi ń rí wa gbọ́, Ọlọ́run má tú àṣírí wọn. Ọlọ́run kó ṣàlékún àlàáfíà tá a máa fi lọ, tá a máa fi bọ̀ dáadáa, kó sì wá ṣàlékún èrè ń jẹ fún ẹnì kọ̀ọ̀kan wọn, kí a má kábàámọ̀ kí làwọn ṣe wàhálà yìí, kí làwọn ṣiṣẹ́ yìí fún. Nígbà tí a ń tọrọ fún gbogbo àwọn àfáà tí wọ́n ń lọ, tí wọ́n ń bọ̀ láàyè yìí, Kí Ọlọ́run ọba kó kún ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ohun tí ń jẹ́ ìjákulẹ̀, gbogbo ohun tí ń jẹ́ ìdààmú, ìṣòro nínú ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan, kí Ọlọ́run kó jọ̀ọ́ jàre kó bá wa kó kúrò. Tá a bá wá ṣe é, má ṣe níṣẹ́ ayé lásán, jájèrè ẹ̀ níyẹn ayé, kájèrè ẹ̀ lálùkìyàmà. Gbogbo jàmáà mùsùlùmí lọ́kùnrin lóbìnrin tí ń wò wá, tí ń gbọ́ wa láyìíká ètò ẹwà, ṣàdúrà fún gbogbo yín náà tẹ́ ẹ lè má wo Sunna TV ń gbogbo ìgbà, ẹ lè má wo Sunna TV ti wá di ohun tó kárí ayé níbi tẹ́ ẹ ti ń kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, tẹ́ ẹ ti ń rí oríṣiríṣi àwọn àfáà, oríṣiríṣi ẹ̀kọ́ tó jẹ́ ti ẹ̀kọ́ Islam náà ni ẹ̀ ń rí kọ́ ń bẹ̀. Ọlọ́run kó bá wa dúró ti ẹ̀yin náà, kó bu ẹnì kọ̀ọ̀kan wá nú. Ẹni tí ń bẹ lọ́wọ́ ìnira, Ọlọ́run ó fi ìdẹ̀kùn, yóò fi pààrọ̀ ìnira nì fún. Gbogbo ẹni tí ń bẹ lọ́wọ́ kòtókòtó, àṣírí kálukú wa yóò bò, inú wọ́ọ̀dùn àjọ jèrè ẹ̀ láyé àtàlùkìyàmà ni. Naam, ẹ̀rí tí a máa bára wa sọ ní àkókò yìí, òun náà ni ọ̀rọ̀ nípa fadlu sadaqati alal muhtajin, alal muhtajin. Kí ni ọlá tí ń bẹ fún ìmáa ṣe sàárà fún àwọn tí wọ́n bùkátà, àwọn tó já sí pé wọ́n bùkátà kínní yìí, àbáwọn tí ara nì. Dájúdájú kí a máa ṣe sàárà, kí a máa ṣètọrẹ àánú fún wọn. Ojú wo ni Ìsìláàmù fi wò ó? Ìhà wo ni Ìsìláàmù ó kọ sí gbogbo ilé wọ̀nyí? Ní alákọ̀ọ́kọ́ náà, ẹ jẹ́ kí a jọ lọ wo àyà kan nínú Al-Qur'an tó ń kí àwa tó já sí pé ihun tọ́lọ́hun fún wa ni à ń ná sójú ọ̀nà Ọlọ́hun ọba. Ọlọ́hun kọ́kọ́ kí aláyà pé kẹ́rù má bà wá, ká lọ fọkàn balẹ̀ ipe wa ma anfaqtum min shay'in fahuwa yukhlifu. Gbogbo ń tẹ́yìn rò pé ẹ̀ náà ní sójú ọ̀nà Ọlọ́hun, gbogbo ń tẹ́ pé oògùn yín ni wàhálà lẹ́ṣẹ̀ lẹ́fi kójọ, nígbà tí ẹ wá ń kójọ, ẹ tún wá mú ń bẹ̀, ẹ fi ń ṣàánú ọmọlàkejì, ẹ mú ń bẹ̀, ẹ fi ń gbé ètò irú àwọn ètò dáadáa báyìí jáde, ẹ mú ń bẹ̀, ẹ fi ń ṣàánú àwọn ẹ̀dá Ọlọ́run ọba, ẹ fi ń ṣeré nínú ayé, ẹ fi ń múnira kúrò fún àwọn tí ìnira ń bẹ pẹ̀lú wọn. Ẹni tẹ́bi ń pa ẹrẹ̀ ẹ ló ń gbẹ, ẹni tí ò ń gbẹ ń gbẹ rẹ̀ ló ń gbẹ, ẹni tẹ́bi ń pa ẹ ṣe sàárà fún òdẹni tó ń yó, ẹni òríṣẹ́ ẹ ṣàánú rẹ̀ pẹ̀lú ntẹ́ ẹni, òun náà rí ọ̀nà gbégbà. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tó yẹ pé dáadáa yẹn lẹ̀ ń ṣe, lẹ̀ ṣiṣẹ́ tọ̀ nínú ayé, ipò yòówù tẹ́ ẹ lè wà, àyè yòówù tẹ́ ẹ lè wà, tẹ́ ẹ wá ń ṣe torí tọ́lọ́hún, Ọlọ́run ní ẹ lọ fọkàn balẹ̀ o. Wa ma anfaqtum min shay'in fahuwa yukhlifu. Gbogbo ń tẹ́ ẹ bá rù kẹ́yìn rò pé ẹ náà nì, Ọlọ́run ní ń dà padà fún yín, ń dà padà tó já sí pé nítorí pé èmi Ọlọ́run fahuwa khairur razikin. Gbogbo ń tẹ́ ẹ kúkú ní tí ń jọ pé yín lẹ ní ìní ẹ̀yin kọ́, ń tẹ́ ẹ bá máa sọ ni pé ń tọ́lọ́hun ọba fún yín. A gbọ́dọ̀ máa ṣe sú unisba ní ìmàtìlá, ìhun tọ́lọ́hun ọba ṣe ní ìdẹ̀ra fún wa, ká máa wá ṣì àfitì rẹ̀, ká máa ṣì í gbé kalẹ̀. Èyí pé Ọlọ́hun ọba ló ṣe, àmọ́ ẹ̀yin náà wọ́n máa sọ pé ìhun tọ́lọ́hun ọba fún wa, ìhun tọ́lọ́hun ọba fi ṣèdẹ̀ra fún wa, torí kì í ṣe tí Ọlọ́hun ọba ló fi ṣe yín lọ́dọ̀. Àwọn kan ṣiṣẹ́ bíi tiyín tí wọn ò débi tán lọ. Àwọn kan ṣe wàhálà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ tí bùkátà wọn ò sì bíyá wọn ò débẹ̀. Ìzán gbogbo ohun tẹ́yìn rò pé ẹ̀ ń ná sójú ọ̀nà Ọlọ́hun ọba ni tẹ́ ẹ fi ń ṣàánú ọmọlàkejì, tẹ́ ẹ fi ń mú bí àbùkátà àwọn èèyàn, tẹ́ ẹ fi ń kónira kúrò fún àwọn èèyàn, aláàárẹ̀ ni lẹ ṣàánú rẹ̀ ni, lẹ fún lówó kó fi ro oògùn ni, àbí bóyá ẹni tẹ́bi ń pa ni, àbẹ́ni tí ò ráṣọ wọ̀ lẹ dáṣọ àṣírí bò ni, àbẹ́ni tí ò rówó léwe san, tí ò rí owó ilé kéwú san, àbí tí ò rí ọ̀nà ẹ̀kọ́ kò ríṣẹ́ ṣe, lẹ wá ọ̀nà àbáyọ fún ẹ̀yin ò pààyàn, ẹ̀yin ò pa àwọn èèyàn sáyé, ẹ sọ wọ́n di aláìríjẹ aláìrímú, ẹ ṣàánú wọn nínú tọ́lọ́hun ọba fún yín. Ẹ dúró dúró pé tó Ọlọ́run ló fún wa, Ọlọ́run lé ẹ lọ mọ̀ yín pé èmi mo fún yín lóòótọ́. Ihun tó wá fà tẹ́ ẹ wá ná sójú ọ̀nà Ọlọ́run, tẹ́ ẹ fi ń tún ṣe dáadáa, tẹ́ ẹ fi ń ṣe ń tó dáa nì nínú ayé, dájúdájú èmi Ọlọ́run ó tún dá a padà fún yín. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ní èmi ni mo fún yín, yín tún ṣàdìpèlé oore fún yín, nítorí pé èmi Ọlọ́run khairur razikin, kò sẹ́ni tí ń pèsè fúnni bí Ọlọ́run ọba, kò sí o. Bákan náà ni Ọlọ́run ọba tún sọ báyìí fún wa níbi hadith tó jẹ́ hadith kòdèsè yìí, hadith mímọ́ ni, níbi tí Ọlọ́run ti ń sọ pé anfik unfik aleik, Ya ibn Adam, ìwọ ọmọ ànábì Adam, ihun tá a fún ọ, anfik, náà sójú ọ̀nà Ọlọ́run, ọ̀rọ̀ rẹ̀, ìwà rẹ̀, ìrìn rẹ̀, lò ó sójú ọ̀nà tọlọ́run. Unfik alayk, bó o ṣe ń ṣe dáadáa ni tó o ná sójú ọ̀nà Ọlọ́run ni, èmi Ọlọ́run náà ó máa ṣe kí ni, máa fún wọn náà, ì máa fún ẹ ní àdìpẹ̀lẹ̀ ẹ̀san ló máa gbà lórí rẹ̀. Gbogbo àwọn àdéhùn yìí ń fi wá lọ́kàn balẹ̀. Ọlọ́run bá kí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tóun náà tó ń sọ báyìí fún wa. Gbogbo owó tó ní tó fi ń ṣe tọ́lọ́run gbọ́ o, gbogbo owó tó ní tó fi ń ṣe dáadáa, tó fi ń mú ìnira kúrò fún àwọn tí ìnira ń bẹ pẹ̀lú wọn, àwọn tó bùkátà tó ń bí àbùkátà wọn látara wípé ntọ́lọ́run fún ẹ, ó na nínú ọ̀rọ̀ ni, nínú ìṣe ni, nínú ọlá ni, nínú dúkìá ni, nínú ipò tó wà ní, ó ń lò sójú ọ̀nà Ọlọ́run ọba, ó fi ń ṣe dáadáa bẹ́ẹ̀. Dájúdájú Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní ká fún ọ ní ròódùnú wípé ma naqasa malun min sadaqatin, dúkìá kan ò parun rí ká sọ pé níbi níná ló ti parun, nítorí nùmúwù tí máa ń bẹ ìdàgbàsókè tí ó máa dé bá dúkìá níbi níná ẹ̀ ló wà, níbi ìná sójú ọ̀nà Ọlọ́run ìfi ṣeré ẹ̀ ló wà. Ìdàgbàsókè á máa dé dúkìá, yóò máa débi dúkìá wa. Zana Nábì fi rinlẹ̀ fún wa pé ma naqasa malun, kò sí ní tẹ́dà kan ní tí nǹkan ọ̀hún wá parun tó bàjẹ́ tó tán ní sábàbí kíni, min sadaqati, wọ́n yẹ pé torí pé ó fi ṣe sàárà ni. Sàárà ò sí nínú ohun tí máa ń jẹ dúkìá run. Gbogbo ohun tá a bá ná torí tọ́lọ́hún tá a fi ṣe eré kì í ba dúkìá jẹ́, bal bí ó ṣe yí pé a máa jẹ́ kó tún dàgbàsókè ni, a máa jẹ́ kí ó tún máa pọ̀ sí ni, a máa jẹ́ kéèyàn ráàánú gbà fi kún ni. Bẹ̀rẹ̀ gbogbo eléyìí òun jẹ́ ìtìsíwájú alákọ̀ọ́kọ́ fún gbogbo àwa tá a ní lọ́dọ̀, ká má ṣahun, kí a má bẹ̀rù láti ná ohun sójú ọ̀nà Ọlọ́run ọba. Lópin ìgbà tí wọ́n náà bá ń ṣe dáadáa, tó ń mú ìnira kúrò fáwọn èèyàn, tó ń ná nínú tó ní lọ́fọ̀kànbalẹ̀, ẹni tí máa ń dá a padà náà ló fún ọ. Ẹni tó ní i nígbà tí wọ́n ò ní nǹkan kan, ẹni tó ní i náà ni Allah, òun náà ni Ar-Razzaq, la máa pèsè fẹ́ni tó bá fẹ́. Ọba yìí náà ló ní ipe mo fún ọ, tó fún ọ, tí wọ́n wá fi ń mú ìnira ìbànújẹ́ tó mú kúrò nínú ìgbésí ayé àwọn kejì ẹ, táwọn náà gbìyànjú tí bùkátà àwọn òbí á, táwọn náà sapá tọ́lọ́hún ò ní ká débẹ̀, tí wọ́n wá ń ṣe yìí tó ń ṣe yìí, ìgbà tó o ti ń ṣe ni kó máa mọ̀ pé yóò lẹ́yìn dáadáa o. Dájúdájú Ọlọ́run ó àdìpèlé rẹ̀ ní ó kó fún wọn náà o. Ìná ò tánwó, ìná sójú ọ̀nà Ọlọ́run lọ́nà tó tọ́ kò tán dúkìá, kò bà dúkìá jẹ́, kò tán owó. Ìdàn eléyẹn fún gbogbo àwọn tó já sí pé wọ́n ní dúkìá, torí ẹlòmíín ní dúkìá tó yẹ pé ojo ni, ìmọ̀ ń bẹ̀rù kótán kótán, yóò máa bẹ̀rù ojo lẹ́lòmíín, gbogbo ohun tó ní nìyẹn yóò kàn kó kalẹ̀ náà ni, yóò máa yọ létí, yóò máa lọ yẹ̀ ẹ́ wò, yóò máa lọ wò tí gbogbo àwọn ọmọ bá sùn ni yóò máa yẹ̀ ẹ́ wò, tó wá rí pé lé dá ni yóò yẹ̀ bẹ̀ wò, yóò máa pé kíní yìí ń bẹ ń bí, ń mí, ń mí, ó di kíní ọ̀hún mí, ntí mí nì jẹ́ ó mí síbòmíì, jẹ́ ó tún mí sáwọn míì lára tiẹ̀ náà ò ní tán. Ojo lẹ́lòmíì, ojo ń tà ń wí kì í ṣe pé ojo èkúté kọjá ń sá kiri o, ojo ẹlòmíì ṣojú àti náwó àti ṣàánú àwọn èèyàn. Ọ̀kan nínú àwọn ẹni wa, mo wá bá níbi tí ń sọ fún àwọn ọmọ rẹ̀ pé ẹ dákun, bí ẹ ṣe ń wò mí kì í ṣe pé bóyá mo lówó kan títí lọ, ìtọ́lọ́hún kan bùn mí náà ni pé kò sí ní tí mo ní tí ń lè ná, ẹ máa náwó. Allah, bàbá yẹn sọ báyẹn fún àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ ọmọ, àwọn ọmọ ọmọ tí wọ́n jẹ́ ẹbí rẹ̀ tí wọ́n kú jọ ní sọ báyẹn fún gbà, ẹ máa náwó. Bí ẹ ṣe rí mi tí mò ń náwó ni, tí mò ń ṣàánú, tí mò ń ṣe, kì í ṣe pé bóyá mo ní nǹkan díẹ̀ tọ́lọ́run fún mi náà, mo kàn láyà àti ná ni. Bí mo ṣe wá ná ni, Ọlọ́run ò ní kí kọ́wọ́ mi ó kan sàlẹ̀ àpò. Bí mo ṣe ná ni, bọ́lọ́run ṣe ń pèsè rẹ̀ tó, ọ̀tún mu wá, wọ́n mu wá lọ́tún, àwọn ọmọ mu wá, àwọn ọmọ tún rí ṣe. Lábẹ́ pé wọ́n náà ń ṣe dáadáa ni, àwọn tí wọ́n Ọlọ́run wọ́n máa fi ránṣẹ́ sí, àwọn tí wọ́n máa ṣàánú tiẹ̀ náà, bùkátà tiwọn náà wọ́n máa bí àwọn onígbàgbé ẹ̀. Zan gbogbo owó tó jẹ́ ojo ọ̀lẹ ẹni ẹ́, ó bẹ̀rù àti náwó, kí ló fẹ́ fowó ọ̀hún ṣe? Bó o bá kú tán, bó o bá ilé gbẹ́mìí mi ń bẹ̀ nísìnyí, owó ọ̀hún ṣe tiẹ̀ ọmọ, ìyẹn tó bá wù àwọn ọmọ rẹ wọ́n fi ṣe, ó ti dúkìá wọn. Tó o bá tètè sin lọ́hùn lára ẹ̀, kó o láyà láti fi sin lọ́hùn, láti fi múni ebi ń pẹ̀lú míì lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Ó sì ń páyà pé bóun bá tọ́ ọ́ bà kò nísìn, àwọn kìíní ńlá láì wọ́n mọ̀ pé òun lówó lọ́wọ́, ó sì ń wò ó ràn. Ìyà ń jẹ ẹlòmíì láti bí àbùkátà ní tí ò tiẹ̀ ní lára, bóyá 1000 francs, bóyá 2000 francs, òun ó sì ń wá pé bá tọ́ ọ́ bà kò nísìn, wọ́n mọ̀ pé bóyá àpò 10 wà lápò mi, kíní kan wà lápò. Ó bẹ̀rù àti náwó ojó ni kíní ń sá fún alfakr alfakr takhsha. Ṣé ń pé kówó ni ó tán kí wọn náà wá dé tán ló ń bẹ̀rù, tó jẹ́ pé torí tọ́lọ́hún kì í tán. Ìdánilọ́ mọ̀ yí pé ànábì fi ẹ́ lọ́kàn balẹ̀ pé ma naqasa malun min sadaqatin, tó yẹ pé tọ́lọ́hún ló fi ṣe owó ọ̀wọ́n wà tán rárá, yóò máa pọ̀ sí ni. Ẹ náà béèrè lọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣe wàhálà lójú ọ̀nà yìí, tí wọ́n ń ná ní ilé iṣẹ́ tá a wà ń bẹ̀ yìí ní Sunna TV yìí, àwọn tí wọ́n ń náwó nára, ẹ náà béèrè lọ́dọ̀ wọn ìdápadà ààrẹ tọ́lọ́hún ń ṣe fáwọn náà. Níta àtọrọ lọ́dọ̀ wọn ni pé àníyàn wọn ni ká máa tún ṣe ń gbogbo ìgbà. Tí wọn bá ti lè máa tún àníyàn wọn ṣe ní gbogbo ìgbà, la ilaha illallah, ìdápadà tọ́lọ́hún wọn ṣe wọn kò ní máa lórí wọn. Ẹ tún máa gbúrò wọn, bàbá wọn Alhaji Zakaria náwó náwó ni sẹ́fù àríkọ́ṣe super náwó náwó ni, iná ò táwọ́ ẹ̀ nínú àwọn tóun náà ṣàánú. Èrè ẹlẹ́yìn ọmọ náà rí gbà yìí, èrè tí àwọn bàbá yín ṣe táwọn náà ṣàánú àwọn èèyàn, tí wọ́n ṣàánú àwọn èèyàn, gbogbo àwọn tí wọ́n ṣàánú ni tí wọ́n nu omi ijé, omi ẹkún nùfẹ́ lòmíì. Ibo la mọ̀ tí wọ́n ṣoore dé? Ibo lẹ́yìn ọmọ gan mọ̀ tí àwọn gbogbo aláìlá gbogbo wọ òbí tọ́lọ́hún ọba kẹ́ àbí òkẹ́, ìwọ̀nba ń tọ́lọ́hún àbí kò pọ̀ jù ni mo fẹ́ wí ni, ìwọ̀nba ń tọ́lọ́hún ọba ṣe fún ọ nìna náà sójú ọ̀nà Ọlọ́hun, nítorí pé bá lọ bá lọ àbọ̀ bọ̀, àwọn ọmọ rẹ̀ ó jẹ́ ń bẹ̀. Gbogbo ń tọ́lọ́hún ọba ṣe fún àwọn ọlá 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 tí wọ́n ń gbàlejò àwọn èèyàn, tí wọ́n ń tọ́jú àwọn èèyàn, tí wọ́n ń fàníyàn dáadáa tọ́jú wọn, èrè ẹ̀ làwọn ọmọ ń ká o. Yẹ́nyẹ́ ìtàn lé wọn, yẹ́nyẹ́ ìtàn lé wọn nígbà ọlágbájá wa lọ, tọ́ba ilé tán, wàláhì kó yẹ kó yẹ ẹ yẹ bàbá ni, ẹ yẹ ẹ wò, ẹ wà níyàn rẹ̀, ẹ wo ibi tó ṣe é sí. Irú àwọn bàbá yìí tí a náwó sójú ọ̀nà Ọlọ́run, tí a ṣe eré, tí wọ́n ṣe eré, tí wọ́n pé ẹ̀yin ọmọ tẹ̀ ń jẹ orí àwọn bàbá yín nísìnyí, tó yẹ pé dúkìá tí yín náà ń pọ̀ sí, ẹ̀yin náà tún wá ń gbìyànjú ẹ̀ tún nà sójú ọ̀nà Ọlọ́run. Ibo lẹ́mọ̀ táwọn bàbá yín ṣoore dé? Àwọn èèyàn mélòó de àwọn bàbá yín ti nu omijé ẹkún, tí wọ́n ti fi owó báyìí tí wọ́n ti fi nu omijé kúrò fún, táwọn náà ò tiẹ̀ rántí mọ́, tẹ́yìn ọmọ wa ń jẹ nísì, tẹ́yìn náà wá túnra wọn lé iṣẹ́ àwọn bàbá yín. Gbogbo ẹ̀yin tẹ́yìn ṣe bẹ́ẹ̀ fi masharikil ardi wa magharibiha, níbùyọ oòrùn àbí níbùwọ̀ oòrùn, níbikíbi ní ayé, ìwọ tó ń gbọ́ mi, la ilaha illallah, táwọn bàbá tiwa làwa náà ń jẹ yìí, èyí táwọn bàbá tiwa náà ṣe àwa náà ń jẹ́ níbi ká ṣàánú ọmọ làkejì, tẹ́ à sì ní jẹ́ ká mọ̀, la ilaha illallah, tẹ́ à sì ní jẹ́ ká mọ̀. Àwọn èèyàn ti ní owó, àwa bá èmi bá bàbá mi Haji Muslihuddin Marcus, mo bá wọn bẹ́ẹ̀ ni, tí wọn bá lọ gba owó oṣù wọn báyìí, owó yẹn á sì máa jó wọn lára bí ẹ pé eléyìí ṣe tèmi, èyí tí ì ṣe tí wọ́n ń bẹ̀ ó ti wà ń títò, kọ́lọ́njálkì á máa dáa fún wọn. Èyí tí ì ṣe tí ó ti wà ń títò, ìwé ti wà ńlẹ̀, lágbájá yìí báyìí gbọ́dọ̀ lọ sọ́dọ̀ ẹ̀, lágbájá yìí báyìí gbọ́dọ̀ lọ sọ́dọ̀ ẹ̀, nínú owó oṣù wọn tí wọn bá gbà nígbà tí wọn lọ retret, gbogbo owó oṣù tí wọn bá dé báyìí, tí wọn bá tún padà jáde, wọn lọ gbowó, wọn dé bí aago 10, wọn tún padà jáde. Ẹ mọ̀ pé àwọn kan wà pé owó yìí ò gbọ́dọ̀ sun àpò mi nísìn, mo gbọ́dọ̀ dọ́dọ̀ lágbájá tàmẹ̀dù káwọn náà gba tiwọn bẹ́ẹ̀. La ilaha illallah, sáà máa jẹ́ nísìn, sáwọn náà ò máa ráǹfààní rẹ̀. La ilaha illallah, níbi tí ọ̀rọ̀ iṣẹ́ Ọlọ́run, ma naqasa malun min sadaqatin, ẹ̀rí kọ́ wáyé pé níná ni ìná ló tan, rárá kò rí bẹ́ẹ̀. Wọ́n á jáde kó nlé, wọ́n á lọ, wọ́n tún padà. Lílọ tí wọ́n lọ ni bó bá ṣe kòńgẹ́ wọ́n gbà náà, ó máa bá wọn, wọ́n ń fi èyí sápò yìí, wọ́n ń fi èyí síbí, wọ́n ń fi èyí tó gbọ́dọ̀ lọ sọ́dọ̀ lágbájá ohun ọ̀tọ̀, èyí tó gbọ́dọ̀ lọ sọ́dọ̀ tàmẹ̀dù, èyí tó gbọ́dọ̀ bí wọ́n ṣe ń ṣe nu. Àwọn tí ó wàá gbowó oògùn, ìlànà àwọn fẹ́ rẹwé, àwọn tí ó máa ń gbowó pé ẹ̀yà láwọn àgbàlagbà míì tí nǹkan ti ṣe ẹ̀wà owó yìí ni ọ̀tọ̀ ni, àwọn oníbàárà ọ̀tọ̀ ni, àwọn oníǹkan káàkiri, lágbájá opó ni tàmẹ̀dù, kí gbogbo ẹ̀ ló ti níwẹ̀, wọ́n wá ń ṣe dáadáa bẹ́ẹ̀ lọ.
Tàbí gbogbo àwọn èèyàn tá a bá gbọ́ ọyé, gbogbo ẹ̀yin tá à ń ṣe bẹ́ẹ̀, a máa ń jèrè èrè tó ga ni. Ẹ jẹ èrè bẹ́ẹ̀, má pàdánù rẹ̀, má dànù. Àwọn bàbá yín wọ́n máa tọ́jú àwọn àfa. Ẹ wo àwọn táwọn bàbá wọn ń tọ́jú àwọn àfa. Ìsọ pé káàfà ò máa ṣiṣẹ́ o, ìsọ pé káàfà ò máa gbìyànjú o, àmọ́ àwọn bàbá wa ní ń tá a mọ̀ wọ́n mọ̀. La ilaha illallah. Muhtaj àáfàá wà ń jòkó lé kéwú, ńkọ́ mọ̀ ń kéwú látàárọ̀, kò sí ní tí ó jẹ, kò ní nǹkan kan kókó mọ̀ ń kéwú fá. Àwọn bàbá wa wọn mọ̀ rán wa, àáfàá tí wọ́n ń fún ní envelope ló pọ̀, tó ń ṣe pé kò sí nǹkan kan ju wípé àáfàá alágbájá tó jòkó kalẹ̀ ń bì, kí ni à ń rí, kí ni à ń jẹ? Wọn wá lọ, wọn ò mọ̀ rí, kódà wọn ò fẹ́ kó mọ̀ wọ́n. Ọ̀nà ẹ̀yìn ni wọ́n gbé gbà pé tó ẹ sábà ń lọ gbé envelope tiẹ̀ ní tiẹ̀ ní. Láàfáà tó ń kọ́ ọmọ kí ó látàárọ̀ tí ò tí mọ tí ó jẹ, tí ń wòye pé tó bá báwo láà ṣe nísìlẹ́yìn àyílà, àwọn ọmọ sáà túká, wọ́n bá túká bùṣe kíláàsì bùkátà báyìí ṣe ń bẹ ńlẹ̀ tó náà fẹ́ bíyà. Àpò márùn-ún jọ mi yóò mú àfáà mi ṣàdúà ṣe, kátó apápò 10, kátó wá pé 25 000, kátó wá pé 50 000, kátó wá pé 100 000, tẹ́lẹ̀ gbé fàáfàá mi. La ilaha illallah. Pàtàkì lẹ́wọ̀ àwọn àfáà jọ òun ni, ẹ̀wọ̀ àwọn àfáà jọ òun ni tó pé ara wọn balẹ̀. Ìsà wọn tí ń rìn hìrìhìrì káàkiri nísìn òde àdúrà ní káàkiri lórí réseaux sociaux, wọ́n torí ẹ̀dá fẹ́ ẹbí lẹ̀, wọ́n torí ẹ̀dẹ́ bí lẹ̀, wọ́n gbé ẹbí kinní kan, ẹbí kinní kan, wọ́n máa wá kóra wọn ká tí ò sí tọ́ Ọlọ́run bẹ́ẹ̀, wọ́n máa kóra wọn ká torí tí wọ́n fẹ́ jẹ, torí tí wọ́n fẹ́ mu, tí ò sí tọ́ Ọlọ́run bẹ́ẹ̀, yọ tọ́ Ọlọ́run kó kò sí bẹ́ẹ̀. Gbogbo àwa tá a ṣe táwọn òbí wa ṣe dáadáa, tí wọ́n tọ́jú àwọn èèyàn sójú nítorí tọ́lọ́hun, tí wọ́n ṣàánú ọmọ làkejì, tí wọ́n nu omijé fún àwọn èèyàn, tí wọ́n gbìyànjú láti pé tọ́lọ́hun fún wọn, wọ́n fi ṣàánú ẹnì kejì. Ha, àwọn bàbá wa tó ṣe àwọn ọmọ ń jẹ́ bẹ́ẹ̀ sì ni kò dín kankan kù nínú ẹ̀san àwọn bàbá tó ti lọ ni. Bẹ́ẹ̀ ni kẹ́yìn ọmọ náà jogún dáadáa ni lára àwọn bàbá. Àwọn ọmọ Alhaji Zakariya Sefu Zakariya ṣùpẹ́, àwọn náà jogún dáadáa lára bàbá wọn níbi ìnáwó nu. Bẹ́ẹ̀ náà ni à ń dárúkọ wọn, kì í ṣe àmọ́ àwọn sóréṣóré ń bẹ́ẹ̀. Bá a bá ń dárúkọ tiwọn lónìí, à fi ń ṣàpèjúwe ni. À ń dárúkọ tira wa náà, a mọ̀ ń táwọn bàbá tiwa náà ṣe lóore. Ìwọ náà sì mọ karambà ní, ìwọ náà mọ jàǹbá tíwọ náà ń ṣe. Ìwọ tó ń ṣe wọ ahun tó ò lè ṣàánú ọmọ làkejì, ìwọ náà mèyí tó ń ṣe. Ìwọ tó wọ tiẹ̀ wá dúró ibi táwọn kan ti ń náwó tó yẹ pé yunfikuna fi sabilillah, wọ́n ná dúkìá, wọ́n ná ntọ́lọ́hún fún wọn nínú owó wọn, nínú àlàáfíà wọn, nínú ìmọ̀ wọn, wọ́n ná sójú ọ̀nà Ọlọ́run. Ìwọ wà níbi tí wọ́n ń retí kí ẹ̀kan ṣubú, kí tẹnìkan ó bàjẹ́, kí tẹnìkan ó wó, kí tẹnìkan ó dàrú. Kò sí èyí tí ò lérè o. Man amila salihan fali nafsihi wa man asa'a fa alayha wa ma rabbuka bidhallamin lil abid. Olúwa bá òun ní ṣàbòsí ẹ̀dá kankan. Bí dáadáa ló bá ṣe, ó jèrè ẹ̀. Bí jàǹbá ni wọ́n bá ṣe, mọ́dẹ́yìn. Àdániwáyé ń bọ̀ wá gbẹ̀san, kò ní gbẹ̀bí fẹ́ni tó láre, kò ní gbáre fẹ́ni tó lẹ́bi. Bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan bá ṣe tó ni o, bó bá ṣe ṣe ni. Ìdáná ẹ lọ mọ̀ yìí pé ìnáwó sójú ọ̀nà Ọlọ́run ọba yìí tẹ́ ẹ jogún lára àwọn bàbá, tá a náà jogún lára àwọn bàbá wọn, tá à ń jẹ káwa náà fi tọ́ mọ́. Gbogbo àwa tá a ti ṣe bẹ́ẹ̀ ká máa ṣe bẹ́ẹ̀. Àwọn ẹrúsìn Ọlọ́run ọba, lẹ́yìn ìtìsíwájú eléyìí, adúniya darul bala, ayé tá a wà ń bẹ̀ yìí, àdánwò pọ̀ ń bẹ̀, kò sí tí ò lè ṣẹlẹ̀ sí ní bẹ̀, ilé àdánwò ni. Ẹni yata'aqabu fiha al-khayr wa sharr, lọ́wọ́ kó da, lọ́wọ́ kó bàjẹ́. Kò sẹ́nìkan tó dáa fún débi wípé ó ti wá ní ìfọ̀kànbalẹ̀ pé kò lè bàjẹ́ mọ́, kò sí. Inú ayé ló wà, kó ti dáa fẹ́ẹ̀yàn rí kó má dáa fún mọ́. Inú ayé abánú ayé ni ẹnìkan kó má dáa fún láàárọ̀ kó padà dáa fún lálẹ́. Inú ayé ló wà. Ẹni tẹ́ ẹ lérò pé kò lè tọrọ nǹkan lọ́dọ̀ yẹn, kò lè béèrè, kó náà padà wá wòran. Àwọn nǹkan ló ṣàná, mẹ́ta ni wá nú àwọn tó ṣàná. Àwọn kan ṣàná tán tún ṣòní, àwọn kan lo àná tí wọ́n tún lò ní, ó dáa fún wọn lánàá, ó dáa fún wọn lónìí. Àwọn kan sì ń bẹ tó yẹ pé la ilaha illallah, Kò dáa fún wọn lánàá, ó ń dáa fún wọn lónìí. Àwọn kan lónìí ni ò dáa fún wọn, yóò padà dáa fún wọn lọ́la o, yóò padà dáa fún wọn lọ́la o. Gbogbo èyí ibikíbi tá a bá wà, àní ká ṣe eré, ká ṣe dáadáa, ká rí i pé a ṣèrànlọ́wọ́ fún àwọn aláìní, àwọn tí ìnira ń bẹ pẹ̀lú wọn, amúkúrò fún wọn lára tí Ọlọ́run ọba fún wa. Àní àyà àti náwó, a bẹ̀rù láti rò pé àbóyá ti ń bá na ìnáwó tánwó mi, kò rí bẹ́ẹ̀ o, ìnáwó tánwó o. Láàrin ibẹ̀ láti mìtọ́ díẹ̀, àtúnpadà bọ̀. Wassalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala al-mab'usi rahmatan lil alamin. Àtúnkíra wa lẹ́ẹ̀kan sí. Àlàyé tá a sì ń bá bọ̀ náà, ibẹ̀ la wà níbi ọlá tí ń bẹ fún kí ni òyì máa ṣe ìtọrẹ àánú, pàtàkì jùlọ fún àwọn tani almuhtajin. Ẹ rí i pé àlàyé tá a ṣe wá lọ ń sì ń dá lórí àwọn tí wọ́n fẹ́ na, àti ìmọ̀ mẹ́nubà àwọn tí wọ́n fẹ́ na fún. Àwọn tí wọ́n fẹ́ na ni à ń kì wọ́n láyà pé ntọ́lọ́hún fún ẹ, ó lè pọ̀, ó lè kéré, má bẹ̀rù àti nà. Àwa ń tẹ̀síwájú, afẹ́fura lára apẹ̀rẹ̀ wa sítòsí pé àdúnìyà darul bala, ayé tá a wà ń bẹ̀ yìí, àdánwò ń bẹ ń bẹ o, ìdánwò ń bẹ ń bẹ, darul bala wal imtihan wal ibtila, ìdánwò ń bẹ ń bẹ, àdánwò ń bẹ ń bẹ nínú ayé tá a wà ń bẹ̀ yìí. Yata'aqabu fiha al-khayru wash-sharr, oore a máa lọ, aburú ìbàjẹ́ a máa, ìbànújẹ́ àbí a máa gbẹ̀yìn rẹ̀, ìdùnnú a máa lọ, ìbànújẹ́ náà tún lè dé. Gbogbo opó da kò da, ó dùn kò dùn yìí, wọ́n máa gbàyè fúnra wọn nú ayé. Kò sí ẹnìkan tó dáa fún tó lè wá fọwọ́ rẹ̀ sọ̀rọ̀ yà ń pé kò lè bàjẹ́ mọ́. Kò sẹ́ni tí ń bẹ nípò kan tó lè fọ ẹyìn sọ̀rọ̀ pé òun ò ní kó ń bẹ̀ tálíkì àmọ́ òfìdé, nítorí pé ìwọ kò mọ ilẹ̀ tí ó mọ̀ lọ́la. Ayé la ti bá tí a bá fi èyí sílẹ̀ aka yìí, ẹnìkan kan ò ní yayọ̀ pọ̀rọ̀ nu wa. Gbogbo ntẹ́nikẹ́ni bá ní yóò fi ọkàn sọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀, yóò sì máa bẹ̀rù, yóò wà lérí ìpayà, yóò wà lérí bẹ̀rù. Bayna al-khawfi war-raja, láàrin pé Ọlọ́run ó ṣe o, ó sì lè mọ́ tí ìyá o, yóò wà lára bẹ́ẹ̀, nítorí pé oore àtàbùn wọn jọ ń lọ, wọn jọ ń gbapò fúnra wọn ni. Wal usr wal yusr, ìjọ kó lè, ìjọ kó dẹ̀, wọ́n jọ ń gbapò fúnra wọn nínú ìgbésí ayé ni. Kì í ṣe gbogbo ìgbà nínú ìyẹn máa ń dùn, kì í ṣe gbogbo ìgbà náà lọ́kàn yẹn á máa balẹ̀, kì í ṣe gbogbo ìgbà náà lèyàn á máa rí ná, kì í ṣe gbogbo ìgbà náà làlàáfíà á máa tẹ̀wọ̀n. Ẹlòmíà jókòó báyìí ńjọ́ mi ò bá báyìí pọ̀ lọ́ọ̀yà yẹ ẹjọ́ sọ gbogbo ọ̀rọ̀, ó sì bá a pàdé ńjọ́ mi ó mọ̀ pé nǹkan kan ń ṣe lágbájá. Inú ayé la bá, tá a bá mọ̀ bẹ́ẹ̀, tá a bá mọ̀ bẹ́ẹ̀, ìdẹ́nà Ọlọ́run pa àwa mùsùlùmí tá gbogbo ayé gbọ́dọ̀ jẹ́, gbogbo ayé ló gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí yìí. Ó pa wá láṣẹ wípé ayé tẹ̀ ń lò lọ yìí, torí pé ìyípadà ní gbogbo yín náà ní kángun sí. Tó bá rí bẹ́ẹ̀, amarana bi ta'awun, ó lẹ́ bára yín ṣe kúnra yín lọ́wọ́. Ibi tí ẹnìkan ò bá ti tó, títẹ ẹnìkan ò bá tó, ẹ̀yin yòókù ẹ̀ ṣàánú rẹ̀, ẹ bá dí i. Ibi tó bá sílẹ̀ fún ẹ̀yin yòókù ẹ bá bò ó, ẹ bò ó láṣìírí. Wa musa'adatil muhtajin, àwọn tó bùkátà ẹ ṣàánú wọn, ẹ kún wọn lọ́wọ́ qabla al-fawat, kó tó di pé ẹ ní láǹfààní àti lè ṣe mọ́, kó tó di pé wàá mọ iyẹ̀. Gbólóhùn yìí qabla al-fawati a máa wáyé nú ayé, kódà a máa wáyé ńgbà téèyàn bá ń kó nú ayé lọ. Nínú ayé ipò tó wà fi ṣeré kó tó di pé o ò ní sí ń bẹ̀ mọ́.
Atẹ́gùn tiẹ̀ ló fẹ́ lónìí, iza habbati rihuka fagtanimha. Òòrùn tiẹ̀ ń bẹ lókè lónìí, dájúdájú fi sáṣọ rẹ̀. Ò ń bẹ nípò lónìí, ṣàánú àwọn èèyàn, ṣe eré. Ẹ wo láti kódà yìí táwọn èèyàn fìfẹ́ ẹnu gbé kalẹ̀ nínú ayé, wọ́n fi mandat sí ẹ, premier mandat, deuxième mandat, wọ́n fi sí. Bọ́ ọba bí président de la République bá lo èyí tí ń bẹ ń bẹ lọ́wọ́lọ́wọ́ ní, bọ́ bá lo ti àkọ́kọ́, ó ti lo tàkọ́kọ́, èkejì nílò yìí, á ti lò ó bùṣe, yóò tún kó ń bẹ̀, òun náà ó tún wẹ́ lómi. Inú ayé la ti bá a pé ẹnìkan ò lò lọ títí. Wọ́n lẹ Yorùbá ní ẹnìkan ìjẹ kílẹ̀ fẹ́ tó gbọ́, àwọn tó kù náà retí pé yóò bọ́ sọ́dọ̀ tàwọn, àwọn náà ó tún lò ó. Bẹ́ẹ̀ lómi náà bọ́ síbẹ̀, kò ní kú bẹ́ẹ̀. Bó sì kú bẹ́ẹ̀, wọ́n ó gbé kó bẹ́ẹ̀, wọ́n ó sin, wọ́n gbẹ́ lómi sí. Ayé ni ipòkípò tí wọ́n lè wà láyé, àyè yòówù tó lè wà láyé, tí ẹnìkan bá nídìí rẹ̀, máa mọ̀ pé ó nídìí rẹ̀ lákòókò òní ni ìwọ náà lè nídìí rẹ̀ tó bá yá. Ìwọ náà lè bùkátà rẹ̀ tó bá yá o. Tó bá wò pé ibi ẹ̀dá yìí sábà tètè ronú bẹ́ẹ̀, ẹ̀dá máa rò pé bóyá tòun ni Ọlọ́run ti yọ̀ǹda ẹ̀ fóun ní ibi tóun wà lòun wà yìí. Àà àbà kódà ọmọ tó bí tó ń fa tẹ̀ǹtẹ́ lónìí, tó bá padà yá, tíwọ náà bá dàgbàdàgbà, yóò padà fàwọ́ náà tẹ̀tẹ́. Ó padà sọ fọ́mọ nì pé fún mi lọ́wọ́. Ọmọ tíwọ náà gbé ló tó ń fa tẹ̀tẹ̀ ni yóò padà fàwọ́ náà tẹ̀tẹ́ bó o bá dàgbà pé ah, dàgbà, ọmọ yìí fún mi lọ́wọ́ kí n fi nígbà tíwọ náà bá dàgbà. Á mọ bùkátà ara wa ni. Ìdáni ká lọ mọ̀ pé ìdùnnú ò lọ títí ń bẹ, ìbànújẹ́ rẹ̀ ò lọ títí, wọ́n ń gbàpò fúnra wọn ni. Ọlọ́run ní ẹ ran ara yín lọ́wọ́ níbi tẹ́ ẹ ti mọ̀ ìpè kódà bí èèyàn bá fẹ́ kó láyé, fìtínà rẹ̀ á máa ṣẹlẹ̀. Téèyàn wàá mọ iyì wípé àṣé ní tí mo ní, àṣé àǹfààní tọ́lọ́run fún mi yìí, ìǹbá ti lò ó, ìǹbá ti lò ó sí ọ̀nà báyìí, ìǹbá ti ṣe báyìí. Alukurani ní wa anfiqu mimma razaqnakum min qabli an ya'tiya ahadakumul mautu. Ó lé ẹ̀nà ń tẹ́ ẹ bá ní kíkú ó tó dé o. Kẹ́nì kọ̀ọ̀kan yín kó ya ná ẹ̀nà mimma razaqnakum min qabli an ya'tiya ahadakumul mautu. Kíkú tó dé bẹ́ẹ̀ nìkankan yín, ẹnìkankan yín, kíkú tó dé wá bá yín. La ilaha illallah. Tó a jẹ́ pé ńgbà tí kú bá dé ọ̀hún, tó bá wọlé, fayaqula rabbi, ńgbà ni wọ́n máa wá pé Ọlọ́run, lawla akhartani ila ajalin qarib. Ńgbà ni wọ́n máa wá rò pé Ọlọ́run ò bá àsìkò díẹ̀ ò bá kú fún mi, ò bá sì fàsìkò díẹ̀ kún fún mi, fa saddaqa wa akun mina salihin. Nígbà ni ó máa rò pé ìbá ti ná gbogbo ntọ́lọ́hún fún mi sójú ọ̀nà Ọlọ́run, kémi náà dè yẹn rè. Èyí ń gbà táwọn màláìkà dé tí a yọ sí tó mọ̀ pé kò dẹrùn rárá. A wá mọ̀ pé òun ní capability àti ṣàánú àwọn èèyàn, òun ní possibility àti ṣàánú àwọn èèyàn, possibility kóun ó ṣàánú àwọn èèyàn ń bẹ fóun tẹ́lẹ̀, tóun sì lejú kankankan, tó lejú tó léwà kankankan pé òun ni èmi ni èmi, mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀. Àìní sí ń bẹ̀ mọ́ ní padà kẹ́yìn rẹ o, yóò kẹ́yìn ẹnikẹ́ni. Àìní sí ń bẹ̀ mọ́ náà ni ẹni yóò máa wá ronú pé tó bá dáa ní tó bá sì fi díẹ̀ kún fún mi, yóò máa wá bẹ lọ́hùn, yóò máa rò bẹ́ẹ̀, kò sì ní rí bẹ́ẹ̀. Lawla akhartani ila ajalin qarib fasaddaqa wa akun minas salihin. Ọlọ́run ní walan yu'akhkhira Allahu nafsan, bẹ́ẹ̀ ni kò ní í wáyé kọ́lọ́hún ọba wá lọ́rẹ̀ ẹ̀mí kan idha jaa ajaluha, tásìkò rẹ̀ sì ti tó, tágo rẹ̀ ti lù, tákòókò ní tó, àní lọ lára, àní ṣe bẹ́ẹ̀ kọ́ ẹ lọ mọ̀ bẹ́ẹ̀, nítorí pé Ọlọ́run wallahu khabirun bima ta'malun, gbogbo ń tẹ̀ ń ṣe náà la rí. Ọlọ́run ní gbogbo ń tẹ̀ ń ṣe náà la mọ̀, gbogbo ẹ̀ ló lásìkò. Ìsáni ń tẹ́ ẹ bá ná sọ́dàkọ̀ ń tà ná tá ń pè sọ́dàkọ̀ yìí, òun ni ma akhrajahul insan, ń tí ènìyàn mú jáde, al-atiyya, ẹ̀bùn tó mú jáde tó yẹ pé yabtaghi biha al-masubata min Allah, ó fi ń retí ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run ni.
Ihun tó o ná, ọba àná sí Sunna TV ni, ọba àná fún ẹnìkan ni, ìbá fi ran ọmọ lọ́wọ́ ni, ìbá fi ran lágbájá lọ́wọ́ ni, ìbá gbé dìde ni, gbogbo ohun tó lò náà ni ó bá jẹ́ sádàkọ̀ ni tá à ń sọ nípa èyí. Kò sí ní tá ń fi sádàkọ̀ ṣe kọjá pé mò ń retí ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ti wá rẹ̀dá kan tó ń ṣe nǹkan kan, àpéyà kan tó fẹ́ ẹ̀bùn kan, tó yẹ pé níbi ẹ̀bùn ní ń retí ká wá kí òun àbí ká pa òun lé, àbí ń retí kíní kan pé ká máa dárúkọ òun, kọ́ mọ̀ pé òun ò ṣe sádàkà mọ́, ní tá à ń wí yìí kọ́ ní ṣe òun. Sádàkà kọ́ nù. Ihun tí ń ṣe níta rẹ̀ ní rán, kọ̀ọ̀rán tọ Ọlọ́run, kò rán tẹ̀sìn Ọlọ́run. Tó yẹ pé tọ Ọlọ́run ni ń tá a bá ná, ń tá à ń pè sádàkà ni ihun tá a ná, tó yẹ pé ẹni tá a fún, abẹ́ni tá a bọ̀, ẹni tá a tún tiẹ̀ ṣe tá a rẹ̀ ló ń gbẹ, tá a nu mi jẹ kúrò fún, tá a mú bànújẹ́ kúrò fún, tá a tọ́lọ́ ń lò wá ń sábàbí, tọ́lọ́ ní mu kúrò, ó ń lo ẹ̀dá ń sábàbí ni, tọ́lọ́ ń lò wá ń sábàbí fún láti pé kí dùnú ó padà sínú ayé ẹ̀. Gbogbo àwa tọ́lọ́ ń bá ṣe bẹ́ẹ̀, tá a wá ṣe é, a gbọ́dọ̀ rán kan ipe ń tá a ṣe yìí bóyá a fẹ́ gbà nǹkan kan bẹ̀. Ibi tá a ràn kàn sí pàtì gbà nǹkan ọ̀dọ̀ Ọlọ́run ni alimasuba minallah, èrè ẹ̀san rẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run, kì í ṣe ń tó o ṣe fún o, kì í ṣe ń tó o ṣe fún. Tó o bá ti yẹ lójú ọ̀nà tàrífù definition tí mo wí, tó o bá ti yẹ ń bẹ̀, o ò ṣe sádàkọ̀, nǹkan míì ló ń ṣe. Lọ́tọ́ ẹ pé sádàkọ̀ ni Ọlọ́run ni kò máa retí, yóò sì pèsè, yóò sì san ọ́ lẹ́san rẹ̀. Àkọ́kọ́ ni pé ihun tó fà tọ́lọ́run fi ń pé a máa ṣàánú ara wa yìí nínú ayé tá a wà ń bẹ̀ ó pọ̀. Ìmọ̀ ṣàánú, ìmọ̀ ṣe sádàkà, ìmọ̀ ṣàánú ẹnìkejì, ìmọ̀ ṣètọrẹ ẹnì, dájúdájú nínú iṣẹ́ yìí tí máa ń mú oore bá ẹni tó ṣe é pàápàá fún rẹ̀ nínú ayé ń bí àtàlùkìyàmọ̀ ni. A ti sọ lẹ́ẹ̀kan ẹ pé ó tún gbẹ nínú tí máa ń jẹ́ kówó kí dúkìá ó pọ̀ sí, tí máa ń fa nàmá filmal. Bákan náà sádàkà yìí nínú ẹgbà wa lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, àti mọ̀ pé dájúdájú sádàkà tẹ̀ ń wí ni tadfa albala, ìmọ̀ ń lé aburú jìnnà, ìmọ̀ ń lé jàǹbá, lé nǹkan bú alé jìnnà, an sahibi, àfẹ́ni tí ń ṣe, wa taqihi mina sharr, á sì dáàbò bò níbi aburú. Wọn náà máa tu níbi aburú èyí tó mọ̀ àti èyí tí ó mọ̀, torí tó bá ń ṣe eré, ẹni tó ṣe eré sí, tó bá fẹ́ rí ẹ̀gún tó fẹ́ gún àbí tí nǹkan bá fẹ́ bò ẹ́, òun lẹ́ni àkọ́kọ́ tó pe alájẹ ṣe pẹ̀lẹ́ ń bẹ̀. Ọwọ́ àánú ẹni tí ó máa sáré bí ò sáré ìyá jẹ́ toró lóore rẹ̀ ló fẹ́ bá tó lóore rẹ̀ jẹ́nu. Ìdá èrè ni ó máa rí ní ìyẹn ayé nu o, kátó wá sọ lálùkìyàmà. Wá gbà yí pé yìí máa tọrẹ, yìí máa ṣe dáadáa ní minal ma'ruf, nínú ṣe dáadáa ló wà tí wọ́n náà ó fẹ̀mí balẹ̀. Tí wọ́n bá tiẹ̀ ń béèrè pé ṣé o tiẹ̀ ní dáadáa kan tó wọ́n ń ṣe láyé, ah, Allahu akbar, ó wà, ó wà, ó wà. Ẹlòmíì ò ní dáadáa tó lè tọ́ka sí sàǹsàn tí ó mọ̀ pé òun ṣe torí Ọlọ́run ni. Fúra o, ìwọ ọmọ ẹ̀dẹ́ ènìyàn, fúra o. Nígbà tẹ́ ẹ bá fẹ́ tọrẹ yìí, ẹ mọ̀ wípé oore ni ihun tẹ́ ẹ sì ṣe, oore ni. Tí a bá ń pẹ́ alágbájá sóore, oore lẹ́sẹ̀ ẹran kan ẹ̀san rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹlẹ́kẹ̀jọ yẹ kí ẹ lọ mọ̀ yìí pé nínú asrar sadaka, nínú tó ń jẹ́ àṣírí tó wà lára pé kéèyàn máa ṣe sàárà, annaha burhan. Anabi sallallahu alayhi wa sallam ó ní as-sadaqatu burhan. Ṣé ẹ rí ìmáa ṣe sàárà, ẹ̀rí tó yanjú ló jẹ́. Ẹ̀rí lórí kíni? Ala sihhati ìmáni, ala sihhati ìmáni al-abd. Ẹrú tó jẹ́ sí pé ó ṣe wàhálà, ó kó dúkìá jọ, nígbà tó kó dúkìá yìí jọ bùṣe pẹ̀lú oògùn rẹ̀, ó wá mú bẹ̀ ń ṣàánú ẹnì kejì, àmì pé ó gbọ́ Ọlọ́run gbọ́. Béèyàn ò bá gbọ́ Ọlọ́run gbọ́, ẹ gbọ́ pé yóò máa yá àwọn èèyàn lówó ni o, kò ní bù yẹn o. La ilaha illallah, yóò máa yá àwọn èèyàn lówó ni. Ẹ dákun alájẹ, ẹ bòmí láṣìírí kínní kan, ṣó san padà? La ilaha illallah, yóò máa yá àwọn èèyàn lówó nítorí pé yóò ti rò pé bówó yẹn àfi kó máa padà wádọ̀ òun. Àmọ́ nínú tẹ́ẹ̀fì mọ̀ pé èèyàn gbọ́ Ọlọ́run gbọ́, ó mọ̀ pé òun náà ó pàdé ẹ̀, ó mọ̀ pé ó yẹ ká ṣe eré, ó mọ̀ pé Ọlọ́run ló fún un ni kó fún yàn kó mọ́ bẹ́yìn wò. Ànábì ló jẹ́ ká mọ̀ pé as-sadaqatu burhan. Ẹ̀ẹ́rẹ́ àwọn èèyàn tí máa ń ṣe sàárà ni, ẹ̀mí dáadáa kan ní ń bẹ lára wọn, àníyàn dáadáa kan ní ń bẹ lọ́kàn wọn.
Ní wọ́n fi rí i pé ó yẹ ká ṣàánú ọmọ làkejì, ká nu omijé kúrò fáwọn èèyàn, ká bí àbùkátà fún ẹ̀kọ́ lọ́n lò wá ń sábà bí láti bí àbùkátà fún àwọn èèyàn. Ànábì ní ẹ̀rí ni ó tẹ́ mọ̀ pé ìmánì kan bẹ lára nígbà àyà àwọn ènìyàn. Ní ẹlẹ́kẹ̀ẹ́ta, èyí tó fi ń dáa jù nínú àwọn èyí tó fi ń dáa jù nínú àwọn sàárà tá a gbọ́dọ̀ máa ṣe, òun náà làwọn tá a mọ̀ ní sọ́dàkọ́tọ̀lì jàríyà, sàárà tí ò ní dúró, tó pé ládàá rẹ̀ ẹni tá a ṣe fún yóò máa gbádùn rẹ̀ títí lọ ni. Tá a bá ń sọ nípa kafalatul yatim, ká mójútó ọmọ tí ò ní bàbá, ẹ̀yin àwọn ọ̀fẹ́lẹ̀, ká mójútó wọn. Ṣé wọ́n ti mọ̀ pé àwọn ò lẹ́nìkan? Ànábì náà ò ní bàbá, la ilaha illa kana yatiman, aláìní bàbá ni. Oh, la ilaha illallah. Ẹni tí ó tọ́jú ẹ̀, tí ó fà á lọ́wọ́ dókè, tí ó fi de èèyàn tó náà fi ráyé ṣe, nígbà tí ò bá rí ẹlòmíì, a sì sọnù nínú ayé bẹ́ẹ̀. Kí ìwọ wá dúró pé tọ́mọ yìí yóò fi kàwé rẹ̀ bùṣe, tí ó fi kéwù rẹ̀ bùṣe, tí ó fi de èèyàn pẹ̀lú ògo Ọlọ́run, èyí tí mo ní ní kápá màá máa ṣe. Ó sì ń gbìyànjú rẹ̀, yóò jẹ àwọn ọmọ tiẹ̀ náà ó jẹ, bó bá jẹ́ kọ̀ọ̀kan ló fi kọ́ àìmọ̀ èèyàn ni ó fi wúlò fún gbogbo ẹ̀, níwọ náà mọ̀ gba ládàá ń bẹ̀. Àwọn sàdákà járíyà nù. Bí èèyàn kọ́ mọ́ṣáláṣí ìjọ náà ní kírun bẹ́ẹ̀, yóò máa gbà ní. Bẹ́ẹ̀ èèyàn wọ odò tí a fi ń mumi ìjọ làwọn èèyàn ò ní gba pọnmi ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni àìmọye oore tí ó jẹ́ oore tí ó máa ṣàn kó fi nǹkan lẹ̀ tí ó máa wúlò fáwọn èèyàn títí lọ. Ẹ wo orí tá a wà mí ní Sunna TV, ayé wa ń gbọ́. Àwọn tí wọ́n náwó owó ní sàdákàtul járíyà ni, gbogbo ìgbà tí wọ́n bá ń gbọ́ ni wọ́n máa nípìn bẹ́ẹ̀. Nínú àwọn èrè ní ilé iṣẹ́ ìwọ Ọlọ́run níjó bàjẹ́, àwọn tí ń na kò ní tán, ẹ̀yin náà ó tún fi lé àwọn ọmọ lọ́wọ́, kò á ní jẹ́ léyìí lọ́kàn, yóò tún pọ̀ sí i, Ọlọ́run ó tún gbé àwọn míì náà dé bẹ́ẹ̀, tí ò ní jẹ́ di ìgbédìde tọ̀tẹ̀, tí ò ní jẹ́ ìgbédìde ti karambani, tó jẹ́ ti tọlọ́hun. Bẹ́ẹ̀ lọ́lọ́run ọba ò ṣe àtọrọ bẹ́ẹ̀ ni yóò sì gbà á. Ìdán bó ṣe gbọ́dọ̀ rínú ni pé ká lọ mọ̀ yìí pé gbogbo ń tá a bá ná yìí ká jẹ́ èyí tó dáa jù, kó má jẹ́ pé èyí tó fún yàn tó jẹ tán lẹ́ẹ̀kan náà. Torí ẹlòmíì gbogbo ibi tó dúró bí ó bá ṣoore fún yàn, ìhun tó jẹ lẹ́ẹ̀kan náà kò ní wá bó ṣe dèèyàn, bó ṣe lọ tó tún padà wá lọ́la. Oore ẹ̀ ní ó ṣe ọ́. Oore ẹ̀yin tẹ́ Ọlọ́run kẹ́, gbogbo àwa tọ́lọ́run wò láṣìírí, bóyá owó ni, bóyá ìmọ̀ ni, nǹkan tọ́lọ́run bá fún ẹ ló nílò pé tẹ́ni tó o fi fún yóò máa gbádùn ẹ̀ títí lọ láéláé. Bẹ́ẹ̀ ni ó ṣe nígbà yẹn, ìwọ náà ó máa gbádùn èrè ǹjẹ́ rẹ̀ títí lọ láéláé. Ànábì ana wa kafilil yatim fil jannati hakadha. Ànábì ní èmi àti ẹni tó mójútó ọmọ òrukàn, èmi àti ẹ̀ báyìí láàjọ wà lálẹ́ Jánnà. Ó sì ṣe ìṣàrà ọwọ́ méjì pé èmi àti ẹ̀ pẹ́kípẹ́kí báyìí láwà ní lálẹ́ Jánnà. Allahu akbar. Gbogbo ẹni nítorí káfíìlì yẹtí, ìwọ tó tọ́jú ẹ̀ ó déyàn, òun náà dá wọn mọ, àwọn òun náà wúlò fáwọn èèyàn títí lọ láéláé ni. Oore tí ò ní tán ló ṣe. Ìdáni àwọn èyí tó dáa jù ní àwọn oore nù, òun la kàkálẹ̀ binal masajid, ká tọ́jú ọmọ kó yè, ká yí àwọn ọmọ, ká owó tọ́jú ọmọ, ọmọ ọlọ́mọ ká ṣàánú wọn, àwọn tiwa náà ká tọ́jú wọn, káwọn náà déyàn. Nínú tá a tún máa rí nínú tí ń jásí pé sádàkà tó ga ni, ìdán òun náà ni pé àwọn wo lálẹ́ ro nípa àwọn wo ló yẹ ká ṣe sádàkà fún dájúdájú. Ibi tá a wá ń lọ gan-an òun ni pé fadlu sádàkà alal muhtajin, a fẹ́ dọ́dọ̀ àwọn muhtajun, àwọn tí wọ́n bùkátà rẹ̀. Tá a bá lọ wọnú súrátù Tauba àyà 60, ẹ rí àwọn tí Ọlọ́run dárúkọ, àwọn tí a pé àwọn tá a yẹn zàká fún, àwọn tá a lè sàrà fún, tó bẹ̀rẹ̀ níbi pé innama sadaqatu lil fuqara wal masakin. Ìtorí àsìkò yìí ń fẹ́ ka gbogbo àyà ni, gbogbo àwọn tí wọ́n dárúkọ ń bẹ̀, mo kàn fẹ́ lọ sọ́dọ̀ àwọn tọ́lọ̀ ń kọ́kọ́ dárúkọ ń bẹ̀ tó ṣe déédéé ń tà ń sọ yìí. Àyà ni ẹ lọ wò ó, àwọn olólùn kọ́kọ́ dárúkọ ńgbà tó fẹ́ sọ nípa àwọn tó yẹ ká ṣe lóore, ká ṣàánú wọn. Ó fi jẹ́ pé bẹ́ẹ̀ nìkan bá gbọ́ mọ̀ọ́dún iye nínú àwùjọ tiwa, tí ó bá gbọ́ àkọlé iye nínú àwùjọ tiwa, yóò wo àwùjọ wa ni. Bẹ́ẹ̀ yẹn dé àwùjọ míì, ó lè gbọ́ yé bá mi. Àgbọ́yé tá a ní fún tá a sì fẹ́ kó dọ́dọ̀ yín, òun ni pé manuhumul muhtajun, àwọn ta làwọn tí wọ́n bùkátà.
Ṣáwọn tán bùkátà sàárà là máa ń sábà ṣe fún nítorí a ní àwọn zọwáhìr, àwọn phenomenon kan lọ́dọ̀ wa ń bí tó yẹ pé àwọn phenomenon náà tó yẹ pé àwọn tá à ń rí láwùjọ wa náà, ó túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n bá ṣe sàárà, tí wọ́n bá ṣètọ́jú, wọn ì sábà ṣètọ́jú àwọn tí wọ́n bùkátà ní tí ì jẹ́ kí sàárà àwọn kó níyì, tí ì jẹ́ kí sàárà àwọn kó gbópọn, tí ì jẹ́ kí sàárà àwọn kó ní àlùbáríkà. Wọ́n máa ṣe sàárà fáwọn tó ti ní, wọ́n máa ṣe sàárà fáwọn tẹ́ pé wọ́n gbẹ̀ngbẹ̀ kíní yẹn tó bẹ́ẹ̀ nínú àwùjọ wa ọ̀pọ̀. Wọ́n máa ṣe sàárà, wọ́n máa tọ́jú àwọn tó yẹ pé àwọn náà ti nítorí wọ́n fẹ́ fi tákà síra wọn ni pé lágbájá délé mi ó sì jẹun tó fẹ́. Wọ́n sì wá forúkọ sàárà sídìí míì bí ẹ pé sàárà làwọn ń ṣe ni. Mo fẹ́ kẹ́ lọ wo àyà yìí. Ọlọ́run ọba Alhakim, ọ̀jọ̀gbọ́n ni, ó ní innama sadaqatu lil fuqara. Ẹni tí ó kọ́kọ́ dárúkọ alfakir, ẹni tí a ń pè ní alfakir, tẹ́ ẹ bá wo gbólóhùn fẹ́ àti kọf àti rọ́ gbọ́dọ̀ máa dà yìí, tadullu ala almuhtaj, a máa tọ́ka sí ẹni tó ní besoin, tó ní bùkátà láti bíyà. Àwọn ẹni tọ́ka, àwọn ló kọ́kọ́ pè kó tó máa wá ka gbogbo àwọn tó wà lẹ́yìn. Tẹ́ ẹ bá sì wo gbólóhùn yìí, alfakir, alfakir, ẹni tó jẹ́ pé aláìní ni, ó bùkátà rẹ̀ yìí, ó kó ìtumọ̀ gbogbo àwọn tí ó bá dárúkọ lẹ́yìn ẹ̀, ó kó wọn sínú. Kàkà annahu zikr tọ́lọ́hun ọba ṣe fún bẹ́ẹ̀ nísìn ẹ́, mo lè pè é pé òun dúró nídúró wípé Ọlọ́run zikr al-am àwọn zikr al-am, Ọlọ́run ti dárúkọ rẹ̀ lápapọ̀, lẹ́yìn náà kó wá ṣe takhsis wa tafsil. Nítorí pé tí ẹ bá wò dáadáa, alfakir ó bùkátà ni. Àwọn gbogbo àwọn tá a dárúkọ, àwọn tá bùkátà ni. Ẹ jẹ́ ká ṣọ́ra nígbà tá a bá ń ṣe sàárà wa pé alfukọ̀rọ̀, àwọn tí wọ́n bùkátà ní gangan ni ká ṣe fún. Àwọn èèyàn á dá patí lẹ̀, wọ́n dájú òkó lẹ̀ nínú àwọn zọ̀wáhìrì wa nínú àwùjọ wa. Wọ́n pè é sàárà, bóyá sàárà àwọn fẹ́ ṣe fókù ni, bóyá àwọn lè pé àwọn fẹ́ sàárà fókù, àwọn mìíràn pé àwọn fẹ́ sílé, àwọn fẹ́ dúpẹ́, àwọn mìíràn sọ pé àwọn fẹ́ ṣe nǹkan Ọlọ́run ṣoore báyìí fún àwọn fẹ́ ṣe. Tẹ bá lọ wò wọ́n, wọ́n á gba họ́ọ̀lù ńlá, wọ́n sọ di patí. Patí yẹn ṣe sàárà lè yùn? Wọ́n sọ di nǹkan àgbádùn tí wọ́n máa gé gàtó, tí wọ́n máa ṣe, tí wọ́n máa gbogbo tí wọ́n wá ń ṣe yẹn. Ò ra nkárá, ò jẹsẹ̀ mú ni o, ò ra aṣọ, ò wọlé o, ò ṣe. Wọ́n tún lọ gba wọ́n lọ gbàgbọ́ ṣé àwọn mẹ̀kúnnù wa ń gbádùn bí èèyàn? Àwọn tí wọ́n bùkátà wà ń bẹ̀, wọ́n fi gbogbo èèyàn lẹ̀, wọ́n fi àwọn tó bùkátà ńlẹ̀, wọ́n máa fún àwọn tó yẹ pé wọ́n lè jókòó kán dára wọn bọ́, kán dára wọn bọ́ nínú ilé wọn, ẹ wá fi wọ́n lẹ̀. Àwọn tó bùkátà yẹn gan tó bá náwó gan ẹlẹ́lẹ́ wọn dànù, àbí kẹ́ ẹ gbóúnjẹ àjẹkù kan fún wọn pé ẹ sáàgbà, ẹ sáàgbà yín, ẹ yìí ṣe àwọn invité. Àwọn ta ló yẹ kán jẹ́ àwọn invité yín tí ìbá ṣe àwọn mọ̀tájú, àwọn tó bùkátà, kẹ́ ẹ sì ná síbi àwọn tó bùkátà. Níjọ́ mi ẹlòmíì ọmọ bùkátà ẹ torí pé ó jẹ́ kí ni ó fẹ́ fi ro oògùn ni. Ẹ ní rò pé àwọn ẹni ló yẹ kẹ́ ẹ ṣoore fún, kẹ́ ẹ dálù, kẹ́ ẹ dájọ́ lẹ̀, kẹ́ ẹ máa yọ̀, kẹ́ ẹ wá pé ẹ ń dúpẹ́, àbí kẹ́ ẹ wá pé tó ẹ ṣe sàárà. Eléyìí ẹ̀ ṣe sàdákà o. Èyí tó pọ̀ níbi èèyàn kì í ṣe sàdákà. Eléyìí nǹkan míì lẹ́ ń ṣe. Ẹ̀yin náà ti pè é patí àbí nǹkan kan lẹ́ ń pè é, ẹ̀yin náà ti jẹ́ pé ẹ̀yin yẹn ti ó ti patí náà ní tòótọ́, ó ti patí torí ládé eléyìí ti patí, kò sí ń bẹ̀ mọ́. Ẹ fi kẹ́ ẹ gbìyànjú kẹ́ ẹ rí i pé àwọn muhtajun, ẹ wá àwọn tó bùkátà. Subhanallah, àkókò lọ́mọ alọ́wọ́ ni zakatul fitr. Níjọ́ ọlọ́dún tó kọjá ni mo wá ronú pa ẹ lò àwọn máa gbé fúnra wọn ládùúgbò lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́, sọ́dákọ̀ ni a máa gbé fúnra wa. Wọ́n ti gbé dọ́dọ̀ bàbá yìí, wọ́n tún gbé mi wá, wọ́n tún gbé mi wá. Wàhálà huwa muhtaj, ṣó bùkátà ẹnìkan ò fẹ́ wàhálà tó o bá ṣe tó o fi wẹ́ni tó bùkátà, sọ́dàkọ̀ dáadáa ló jẹ́ fún ọ, sàárà ló jẹ́ fún ọ. Kò fi wá pé ta ni, ta ló ní bèzún èkíní yìí jù. Ẹlòmíì ò fẹ́ ṣe, ó kàn gbé fẹ́ nìkan kò ní. Subhanallah, ẹ ṣe sójú ẹ̀ kí ládàá yẹn kó lè kún. Kò sẹ́ni tá a gbówó fún tí ò ná. Ẹni tó ti ní tó o bá fún yóò tún fi kún èyí tí ń bẹ lọ́dọ̀ ẹni. Ẹ̀ yóò náà tún fi kún náà ni, kò tó ẹnìkan bó gbé fáfáà tó ti ní tẹ́lẹ̀ yóò tún fi kún tiẹ̀ náà ni.
Àmọ́ kó o gbé fẹ́ni tó bùkátà ni. Ibẹ̀ lórí ẹ̀ wà o. Èyí ẹni ká lọ tún ṣe. Èyí ẹni mo rí ní kókó kan nínú àwọn kókó ọ̀rọ̀ tá à ń bára wa sọ, ẹ̀kọ́ tí à ń kọ́ra wa ní àkókò yìí nípa fọ́dù sọ́dà alal muhtajin. Ìtorí ìmọ̀ ṣe bẹ́ẹ̀ yóò dín delinquents, àwọn èèyàn kéèyàn, yóò dín wọn kùnú àwùjọ. Ẹlòmíì fẹ́ lọ parẹ́ ẹ̀, ó ti sú, ayé ti sú, ibi tó gbé fún ó sórí ẹ̀mí ẹ̀ nìyẹn. Ẹlòmíì ti lérò wípé bóyá kóun kúkú lọ di adigunjalè, kóun kó sínú àwọn tí ń pààyàn, àwọn tí ń ṣe desert káàkiri nínú ìlú. Ibi sàdákà tó ṣe fún, tó fi gbé dìde, tó fi gbé padà yìí, ó mú kúrò níbi aburú ni. Ẹlòmíì ti fẹ́ di jàǹdùkú níbi pé ó wá kàn pé òun ló mérité kínní yìí, ó ṣàánú rẹ̀. Ẹ̀rí ẹlòmíì ti fẹ́ di pé kíni o, nítorí àìṣe sàdákà yìí, àìmọ́ tọrẹ, àìfún àwọn tó bùkátà yìí, òun ló jẹ́ kí àwọn èèyàn kéèyàn, àwọn criminals, àwọn criminal, wọ́n pọ̀ ní société wa. Nítorí pé kíni àkú wá wọn lọ, àwọn ara wa là ń fúnra wa, ara là jọ ń jẹ́. Ìzán bí èèyàn bá ṣe dáadáa, a ní alfakr yad'u ila alfasad, alfakr yad'u ila alfasad. Àìní gangan wà nínú ìpìlẹ̀ tí ń pè àwọn èèyàn lọ síbi aburú. Bẹ́ẹ̀ bá wá wọn kàn, tẹ́ ẹ bá ṣàánú wọn ńkọ́? Tẹ́ ẹ bá wá àwọn tẹ́ bùkátà kàn, tẹ́ ẹ bá ṣe wọ́n lóore ńkọ́? Ẹ gbà wọ́n là lọ́wọ́ aburú nìní, ẹ gbà wọ́n là lọ́wọ́ fìtínà, ẹ gbà wọ́n là lọ́wọ́ àbòsí, lọ́wọ́ wàkíwà ní. Orílẹ̀-èdè tí àwọn èèyàn ọba ti níṣẹ́, báwo náà ní máa gbébọn, báwo náà ní máa ṣe jàmbá? Ẹ wáṣẹ́ fáwọn èèyàn. Ìjọba kó mọ̀ yí pé nínú ojúṣe tòun ni gbogbo eléyìí náà wà. Àwa tá a jẹ́ tọ́lọ́hún kẹ́ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ká náà mọ̀ pé nínú ojúṣe wa, gbogbo kálukú wa tá a bá ń ṣe, à ń dènà aburú ni. Alfakr yad'u ila alfasad. Ẹni tí wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ èṣù ó lò, ẹni tí ò jẹ tí ò mu, ìròkúrò ni ó máa ro, kò lè ronú dáadáa, kò gbádùn ara ẹ̀ mọ́. Tó a fi àánú Ọlọ́run ọba bẹ́ẹ̀ tó fún wa ní ẹ̀kọ́ yìí mọ̀ látara alukur'ani pé innama sadaqa lil fuqara, tó kọ́kọ́ béèrè lọ́dọ̀ àwọn tó yẹ pé humul muhtajun, àwọn wọn ni àwọn tára ni, àwọn tí wọ́n wà níbi al-usr, tára ni wọ́n, ẹ ṣàánú wọn o. Má wo ẹni tára ní pé òun ló máa ń tó ṣe téèyàn fi má ṣe báyẹn o. Ìtorí wọn náà ò mà àti sọ pé inú ayé tá a wà, yata'aqqabu fiha al-khayru wa sharr wal-usr wal-yusr. Ó lè yí lónìí, èyí tó dẹ̀ ẹnì kó bọ́ sọ́dọ̀ tẹlòmíì, kéyìí tó le tó wà lọ́dọ̀ ẹ̀ kó bọ́ sọ́dọ̀ tiwọ́. Dájúdájú kò ní lè má wa o. Ìdùnnú tó ti ń bẹ lára wa kò ní dìbànújẹ́ o. Oore tọ́lọ́run ti ṣe fún wa kò ní bọ́ọ̀lẹ̀. Ní tá a fi dè é mọ́lẹ̀ náà ní ká ṣe eré, ká tọ́jú àwọn aláìní, káwùjọ wọ́ da, kí gbèsè ayé wa kó lè da, ká jèrè láyé, ká lè jẹ lálùkìyàmà. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.